Ìdí ẹ̀yìn àjò. Do your thing. Àti sọ fún ẹ láti jọ ọjọ́ ẹ̀, park well. Ìwọ ń tiẹ̀, onírọ́ ni ẹ. You talk too much, you are lousy, you are this. Owó ló wá wá nínú justice yìí náà. First day, o ti sáré onídìí aṣọ, o ti raṣọ 40,000 nínú justice yìí náà. O ti gbowó, o ti sá lọ ìlú òyìnbó. Nínú ẹ̀ náà, o ti gbéra ẹ lọ, o lọ ṣe shopping ìlú òyìnbó nínú justice for Mohbad yìí náà. Ṣé ìwọ la máa wá fi nǹkan sí lọ́wọ́, ìwọ tó jẹ́ pé o trust ara ẹ̀ gan, ìwọ tó travel out, tó rántí gbé ọmọ ẹyọ kan ṣoṣo tó bí sáyé, ó ṣẹ̀ṣẹ̀ wá pariwo lórí social media pé you are coming back? Irú ìwọ yẹn la máa gbé case Mohbad yìí fún. Ó ti ń ṣiṣẹ́ fáwọn PS, so continue. My own is that don't come for Baba Mohbad, that's just it. So Jokem, kò sí nǹkan tó lè ṣe, kò sọ́nà tó lè gbà. Òru ló ń ṣèkà, òru ló ń ṣiṣẹ́. Àfẹ́ already ó ti dẹnilẹ̀, ó kàn fẹ́ lọ platform yẹn láti lọ gbé rẹ̀ gà níbọ̀. Ọlọ́run jù ẹ lọ. Yomi ò lè sọ̀rọ̀ sí bàbá Mohbad, Jokem, and I'm putting it to you, o mọ̀ nǹkan tó ń ṣe ni. PS àti bàbá Liam tó ń ṣiṣẹ́ fún kò jẹ́ kó mọ̀ nǹkan tó ń ṣe. Whether you like it or not, bàbá Mohbad ló bí ọmọ ẹ̀, ọmọ ológo ni. Tó bá jẹ́ pé olólógo nù ẹ̀ ni, o ò ní máa drag bàbá Mohbad lọ́sàn-án lóru. Owó tó ní wọ́n ń dá fún justice yìí náà, ìwọ náà ń gba kóòtẹ́ náà. Àwọn tó dáwó fún ẹ, wọ́n padà wá ń sọ síta pé gbogbo owó tó ń dá fún ẹ kọ́ ló ń gbélẹ̀. Òun kárẹ̀kú platform, ìwọ ológo 40 nínú ẹ̀, àwọn 35 ń bú ẹ. Ìwọ yẹn ló wá ń jà fún justice. Ṣé wo ò gbowó ni? Gbé account jáde náà. Kí ló tí wọn náà gbowó s'account ẹ? Ìkà, ìkà yóò ṣì. Àgbàlagbà tó ń wùwà láńgbáláńgbá, ibi tí ò da la máa ti ń bẹ́ ẹ, bí kò forí eléyìí mórí eléyìí bóyá kò. Whether you like it or not, kò sí nǹkan tó lè ṣe fún bàbá Mohbad. Bàbá Mohbad ló bímọ ẹ̀. Àfẹ́ ní justice àti mọbi tó belong sí. Category àwọn PS ní ẹ. Ó dẹ̀ ti dẹ́ni ilẹ̀, kò sẹ́ni tó rántí ẹ. Ó bá ti yọ̀ mí jù yẹn lọ, kò ti yọ̀ mí jù yẹn lọ 50 times, bàbá Mohbad ló bí ọmọ ẹ̀, and baba is not stepping down. Owó tó fi ń grant interview kọ́ lọ kó sínú kínní Yọ̀mí. Yọ̀mí lọ́mọ ẹ̀ kú ni. Ẹ park well. Bàbá ló sì bímọ ẹ̀, bàbá ló dẹ̀ ń wá justice fọmọ ẹ̀, whether he likes it or not. Bàbá Mohbad ló sì bímọ ẹ̀. So kọ́ gbé power of attorney fún Yọ̀mí. Yọ̀mí tó jẹ́ pé kò sí nǹkan tí ó lè sọ jáde. Yọ̀mí fẹ́ gba forefront, Yọ̀mí ò lè gba forefront. Má jẹ́ ọ́ deceive ẹ. Kó tó dé justice, àwọn kan ló bá ń bẹ̀, and you cannot bring anybody down. If not, ó máa fi ba ṣe ọwọ́ ẹ̀ jẹ́ ni. Nísìnyí ó fi yé mi pé Yọ̀mí, ó ò mọ nǹkan tó ń ṣe. Tó bá jẹ́ ò mọ nǹkan tó ń ṣe ni, ó ò ní jẹ́ káwọn èèyàn tì ẹ́ sí bàbá Mohbad. Ó ò ní jẹ́ káwọn èèyàn tì ẹ́ sí bàbá Mohbad. Ó mọ nǹkan tó ń ṣe. Àtijọ́ tó ti dé, ẹjọ́, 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 ẹjọ́. Nígbà táwa kàn fún ọ̀tẹ̀ lánàá pé wá, àtijọ́ tó ti ń kọ́ fún bàbá Mohbad, ó kọ́ fọ Wùnmí. Ó kàn sáré dárúkọ Wùnmí brief lánàá bí ẹ̀ ń pò ṣe mistake, ó tún gbẹnu kúrò ń bẹ̀. Ikú wo má jẹ́ ṣépè fún ẹ, torí mummy kan fi sí ọ sì like ẹ, so wọ́n sì ń sọ pé kínní. Èmi ò believe nínú cost ẹ̀ tó lè ló wájà bí kọ́kọ́wọ́ GoFundMe kọ́ go fún ẹ. And Jókè mi, wọ́n náà tún sọ̀rọ̀ kan lẹ́ni pé ẹ owó ò wọnú kínní kan mọ́. You lie, you lie. Every day lówó ń wọnú GoFundMe. Tó bá máa kú ló máa kú. Yóò fò yẹ́ ẹ̀ sí ìdálérú dalérú yóò ṣì. Ṣé bí wọn náà bímọ lọ́kọ náà, àwọn akọ ẹ tó ṣọ́kú, ó ṣe gbé orúkọ kọ́nu wọn jáde ká wá bẹ́ẹ̀ ṣe justice? You are just pained. Ara ń dùn ẹ́, ara ń ta ẹ́, ó rọrùn sùn torí ẹ̀. Gbogbo ohun tó yẹ kó sùn lálẹ́, orí coven ló máa wà tó máa máa rojọ́. Abiagba yìí, ó máa gbarú ẹ̀, ó máa fi nǹkan tí bàbá Mohbad feel, torí tó o bá feel nǹkan tí bàbá Mohbad feel, ò ní mọ̀ lára. Ẹ̀yin ìka ẹni ègbé yìí, ẹ fẹ́ tí o bàbá ọmọ under the bus, ẹ̀yin fẹ́ take over. Ẹ̀yin tẹ́tí ló ń gbowó lẹ́yìn tó ti ń gbowó lọ́wọ́ PS. Jókèmí, ikú ló máa pẹ́ ló máa pa PS. Ikú ló máa pẹ́ ló máa pa PS. Kí ni Yomi fẹ́ ṣe fáwa? Yomi ẹlẹ́nu 50, Yomi tó lọ́lọ́pàá ò ṣe dáadáa, ó tún lọ́lọ́pàá ṣe dáadáa. Yomi, kò sí nǹkan tó máa ṣe fún bàbá Mohbad. Bàbá yẹn ló lọ́mọ ọ̀hún dẹ̀ lè fún ẹ ní forefront. You miss it. Ìwọ onírọ̀ yìí, you talk too much, parrot. Ìwọ tó ní secret, tó lọ́rọ̀ tó lè tọ́jú sí lọ́wọ́, ìwọ ló fẹ́ wá bá a jà justice. Má ṣeré. Face your 3 seconds video.
Ibi tó bá yé ara ẹ jẹ́ dé, wọ́n fún ẹ 3 seconds video nísinsìnyí, o ti sáré pass ẹ̀, o ti pass ẹ̀, o ti bá ṣé ọwọ́ ara ẹ jẹ́ now. So why are you crying? Wàá wá jáde, wàá wá máa sunkún, wàá máa sunkún, wàá máa sunkún. Pẹ̀lẹ́, kú òṣì, kú ìyà. Ṣáà fi bàbá Mohbad lẹ̀, bàbá Mohbad ló lọ́mọ ẹ̀. Ìwọ tó lè túlé ṣe, tó lè túlé ara ẹ ṣe, ìwọ tó gbéyàwó ẹ wá sórí social media, ọmọ kan ò lè tọ́jú ẹ̀. Tó bá ti rí pé kò sówó nínú GoFundMe ẹ̀, wàá wá jáde, wàá máa sunkún, wàá máa sunkún kí bàbá Mohbad step down, kinní kan kinní kan. Ó lè ó fẹ́ gba power of attorney, ó fẹ́ jàjà forefront. Ikú òun ló máa pa ikú. Ó fọ bàbá Mohbad kan fún àrùn ẹ̀yìn kókó sì lọ kó.
Sexy mi.
Ẹ ṣe Adúpẹ́ máa jẹ́ ń dúró nọ́mà.
àgbọ̀n.
All right, thank you. Thanks for that. That's your submission. You made your submission clear. Everybody has his or her own submission. Ṣó ti yé yín bẹ́yẹn? Bó ṣe wà nìyẹn. Mummy Ìlérí Olúwa, àbí ṣé York Daddy máa sáré sọ̀rọ̀?
Ẹ jẹ́ kí Honourable York láàyè.
Bóyá ẹ fẹ́ lọ ṣe show.
Ẹ gbọ́ mà.
Ọlọ́run kẹ́yìn mà.
All right.
Ọlọ́run kẹ́yìn mà. Thank you, Mommy Ìlérí Olúwa. Good afternoon, everyone. Mommy Comfy. Good afternoon, ma. Ṣé wà pa? Good to see you again. Lórí ọ̀rọ̀ nǹkan tá à ń sọ yìí. Some few days ago, Yomi record was sent to me, and when I listened to it, I asked myself some major questions because as of that point, we've said that nǹkan tí Yomi bá gbé dání, a fẹ́ support ẹ̀. So, but when I now saw that this one was different, it was coming from Baba Mohbad, abusing Bukky Jesse, when Bukky Jesse did not even kò mọ̀rọ̀ ẹ̀ sẹ́nu, bàbá ò mọ̀rọ̀ ẹ̀, bàbá kan grant interview ni. For him to now go on his page and say bàbá ń fi owó GoFundMe ṣe interview, that is so wrong. It is so wrong. The way what and what Baba is doing on interview, whether it's on TV, on radio, or on newspaper, kò ṣẹ̀yìn àwọn kan. It's not GoFundMe money. And God bless the people that are handling that. Now, question I keep on asking myself. NGO, let's even talk. Let's be fair. Let's be fair to Yomi. Ẹ jẹ́ ká wà fair sí Yomi. NGO, Yomi has an NGO called Break the Silence, whatever foundation. Now, let me take VDM NGO as an example because VGM also has an NGO too. VDM runs an NGO. Now, let us ask ourselves, how come is VGM NGO, VDM NGO, he has a lot of iṣẹ́ tó ti ṣe. He has been voiceless. He has been voices of the voiceless. Àti rí ó ti bá àwọn èèyàn gbáwó wọn padà, àwọn tó ń fraud. Àti rí gbogbo nǹkan tí VDM, NGO VDM ti ṣe. VDM in person. There is no time VDM came on TikTok to be taxing people for money. Now, let us assume there is no TikTok. Ṣé kò ní bí Yomi ṣe lè fund the NGO ẹ̀ fúnra ẹ̀ ni to fight this cause? Now, why is Yomi interest is he must come and come and collect money on TikTok? Why? The NGO tiẹ̀, Break the Silence, when I went to check, for the record, one of the cases tí Yomi tí Break the Silence Foundation ti handle, ó ní Bàbá Ìjẹ̀bú àbí Bàbá Ìjẹ̀ṣà dẹ̀ ni náà ń pè é. And the last time I checked, Bàbá Ìjẹ̀ṣà is still in cell. When you are talking about antecedent that you've done before, which example are you going to point to? Which example are you going to point to that this is what you have done successfully That will make some people want to be gullibly following you up and down. Your people are saying that the only good thing that your NGO have done was successfully sending Baba Ijesha to prison. Up till now, Baba Ijesha is still in prison. Now, I ask myself another question. Yomi is running NGO. Very Dark Man is running NGO. How come àwọn tó lówó gangan ló ń support Very Dark Man NGO? You see somebody credit him 20 million, credit him 100 million, and this guy is writing everything that he's saying it out. Why tí Yomi ò ṣe lè wá rọ̀ wọn people yẹn lọ? If Yomi look outside TikTok, kò ní ní issue. But kí Yomi máa sọ pé orú GoFundMe yẹn o, orú owó tó ń dá fún bàbá Mohbad o, òun nìkan máa dá fún, as what? As what? Sanshitu advise Baba. Sanshitu advise Baba. Baba, ibi tẹ́ bá lè sọ̀rọ̀ yìí dé, ẹ má keep quiet. Keep talking. Immediately, Sanshitu was the first person that called Arise Television. He called Abati. He called Abati. "I want this man to come to your station. I want him to talk." Wọ́n á sọ pé bí bàbá ṣe ń lọ kiri, bó ṣe grant interview yẹn, ó ní ẹ lára. Ṣé wọ́n dárúkọ ẹ̀ ń bẹ̀ ni? Are you the one? Are you ṣé Wùmí rán iṣẹ́ ni? Kí ló dé? Why do you want to shut this man up? The only thing, wọ́n lọ gbé nǹkan dání, wọ́n lọ gbé nǹkan dání. Everybody tó bá dé platform lè wọ́n ní nǹkan tí Yomi gbé dání ni yàtọ̀ sí Kórewá, kí ló gbé dání? Wọ́n máa sọ ẹ nǹkan tí Yomi gbé dání là ń tẹ̀lé. Nǹkan tí the only thing tí Yomi gbé dání tí the only thing tí Yomi gbé dání tèmi rí ni Kórewá náà.
Kórèdé.
Kí ló gbé dání?
Kórèdé.
Tàbí Kórèdé, kí ló gbé dání? Kí ni ó gbé dání? They will be saying, ẹ ó yẹ kí bàbá máa applaud Yomi. Iṣẹ́ wo ni Yomi ṣe tí olórí ẹbí ò ṣe, tí Comfy ò ṣe, tí BJ ò ṣe? Ṣé bàbá yín wọn sọ́tọ̀ rírí ni? Where is it coming from? Who does that nonsense? And some nincompoops, some disgruntled elements tí wọn mọwọ́ tí wọn yàtọ̀ sósì. Ẹ lọ wo history life àwọn people yẹn, wọ́n máa easily gbá wọn. Àwọn yẹn ní 419 máa ń gbá jù. Àwọn yẹn òdi 419 máa ń gbá jù. Somebody is shouting that Baba does not want justice for. Is giving a narrative pé Baba Mohbad kò wá justice for ọmọ ẹ̀. Why will Yomi be so low? Why will you condemn, ah, God, why tó ṣe máa bring ara ẹ̀ low? Ó dẹ̀ máa sọ pé òun ṣe gbá wọn kan, òun ṣe. Why will he think like that? You were saying Baba need to write petition, blah, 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 blah. How many petition Baba have written? If you don't know, go and ask Sanshitu. Are you his lawyer? For crying out loud. This guy should stop the nonsense he's doing about. If he doesn't know how to fight, okay, now he said in last month, "I'm going to sue BJ." That's what Yomi was saying. By March, man, lost March. I knew he was looking for money for tickets. Gbogbo eléyìí tó ń ṣe ń jẹta sí àná yẹn, owó ticket yẹn ò tí pé. Yomi fẹ́ owó fún ticket tó fẹ́ fi lọ sí Manchester ní March. And if he did not come out for Baba, owó yẹn ò ní jáde. So he needs to attack Baba that what Baba is doing doesn't make sense. So that some people will believe in his cause and they will start contributing for him. He needs money. He needs money. That's why he's doing all this shenanigan he's doing around. For heaven's sake, ṣé òun nìkan ló ní NGO ni? Ṣé òun nìkan ló ní NGO ni? Very Dark Man, Very Dark Man. Gbogbo project tí Very Dark Man ti ṣe, gbogbo project tó ti ṣe, somebody will message him, "Ah, somebody defrauded me." We've seen what the guy has been doing.
You came to TikTok, you started talking. Some of us, we folded our arms. We even say, "Okay, let us even support whatever you are saying." Because àwọn kan ní wọ́n lọ gbé nǹkan kan dání. Àwa ọ̀dẹ̀ rí the only thing tari tó gbé dání nínú fídíò ìgbà tó gbé Kóredé tó gbé lọ sí ọ̀dọ̀ tó gbé lọ sí police station bí akọ́ má bàa mú ẹlẹ́ ló ṣe gbé ọmọ yẹn dání. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ tó fi gbé dání, nǹkan tẹ̀mí nìkan rí lọ́wọ́ ẹ̀ nìyẹn. And e no go better for anybody wey come for me. Kò ní dá fún anybody tó bá tó any. Okay, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Then the only thing I see say you hope be that. What's your headache? Do what you're doing. Let the man continue. What you are fighting for is going to be in your profile. The same way Baba Ijesha's matter was in Break the Silence profile. The same way Mohbad's case will be in your profile. So don't do as if you are fighting for the masses. You are fighting to improve your own portfolio. And this is what we know 100%. You are fighting for to build your own portfolio. Má ṣe bẹ́ẹ̀ ni pé òun assist wa ni. Because if you want to read the CV of your portfolio, like African Television, tá a bá lọ sórí fake kìíní tí African Television gbé jáde yẹn, website tó design yẹn, á ní Mohbad's project, idiot, Bamise's project, gbogbo project wèrè ló wà Nàìjíríà. Tí kò tí tó máa lé orí kankan conclude, orí kankan club, ó tún fraud wọn ni, ó tún fraud wọn ni. And it's so sad that even our people, I don't know. I was listening to one woman, ṣé Baby Yinks náà ń pè lórí Latisneleni tó ń sọ̀rọ̀ pé they come for Yemi Yemi, and I asked myself, kí ló dé tí àwọn people wọ̀nyí ṣe wà daft? Why can't they be sincere? A video came out when this Yomi guy was attacking Baba Mohbad directly. Baba Mohbad did not offend Yomi. Baba Mohbad ò sọ pé okay o, èmi àti Yomi pàdé ní police station o nípa 3 seconds video. Yomi ò lanu sí mi kó sọ pé, "Ah, bàbá, 3 seconds video tí mo sọ fún yín pé àdúrà chat mi pẹ̀lú ẹ̀ òun lélẹ̀ o, báwo lẹ ṣe rí sí o?" Yomi ò sọ̀rọ̀ débẹ̀. Bàbá dẹ̀ mẹ́nu kúrò, kò bínú sí. Ó sì tún lọ make reference sí 3 seconds video yẹn. He still make reference to your press conference on QH Radio. Baba Mohbad still reference Yomi pé tí n bá yẹ pọlọpọ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Yomi Fábíyì tó wá bá òun ní police station. What else do you want from this man? What else, for crying out loud? That all you want to do is to bring him down, to rubbish his person, to paint the narrative that he's not fighting for justice, just like the anti-justice are doing. It is sad when we see people gullibly. Yomi ló kọ́kọ́ sọ̀rọ̀ káwọn tó respond sí Yomi, kó tó respond sí Yomi. That Baby Yinks àbí kí ló ti porúkọ rẹ̀, ó wọ́n lọ sórí Latin platform, ó wọ́n lọ sọ pé they are coming for Yomi. And it's sad that people are so hypocritical, they are so untruthful that she cannot even say that Yomi ló kọ́kọ́ drag Baba Mohbad. It's so shameful, and I'm ashamed of this useless set of people that they cannot call a spade a spade for once. Let me come back and say this. If you want to donate for Yomi, some of us, we don't give an F about it. It is your choice, it is your money. We, as far as we and our family is concerned, our 100 support goes to Baba Mohbad, which is Onloluzomo. We will never ridicule that man in public. We will never do anything to bring that man to subject him to depression again. And gbogbo ẹ̀yin tẹ́ ń sunkún kiri pé àwọn kan ń defend bàbá, ẹ kú ẹkún o. You are welcome on board. Ẹ máa sunkún yẹn pẹ́ ni because àwa kan ti bá bàbá sign. We're not gonna leave him alone. He's not gonna be left alone to be ridiculed by the disgruntled people like you. Example, that Baby Yinks. We will not leave that man alone. Do you know what it takes for a man to father three child alone? For how many years? Ó wá lose kan. Ẹ wá bẹ̀rẹ̀ sí ń gbé narrative òṣì gan jáde. This Baba has gone to everywhere he can go to.
Let Oriyomi come out today and let Oriyomi be sincere. Kí ló dé tó jáwọ́? Let Oriyomi say the truth. Why he jáwọ́ from the case? Is it because the family did not come together? That's a blatant lie. Who are the people that call him to not to gbẹnu sí case yẹn? Who called Oriyomi? And you people, you be talking as if you are so senseless, you are reasoning from your anus. God and posterity will judge all of you. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé ẹ wọ́n lè bá bàbá yẹn sọ̀rọ̀, wọ́n lè ṣe kì í ṣe pé torí pé ó lùsọmọ kìnìkan kìnìkan kìnìkan. What the F? Mi ò gbàládùra kẹ wà ní Nàìjíríà kí ojú yín rí nǹkan tójú máa yẹn rí. Do you know what it takes to fight somebody that is in position? Do you know what it takes? It takes you not to keep quiet. It takes you kó máa ro ẹjọ́ wọn kiri, wo ro fàjẹ́, kó ro fún oṣó, kó ro fún ẹlẹ́bọ lóògùn, kó máa rojọ́ wọn kiri. One day, one day, God will touch somebody that will change the case around. And that is what Baba Mohbad is doing. And Baba should continue. And thank God he doesn't even listen. He doesn't listen. He's not hearing all those distractions. Pé kò wá justice fọmọ yẹn, kò gbọ́. Now, Yomi, let me tell you this. Some of us will know your antecedent and come and prove me wrong. Come and prove me wrong that your NGO did not send Baba Ijebu, Abi Baba Ijesha to prison. We saw what you did. We saw how far you went with the case. Tell us your antecedent nǹkan tó ṣe tó wà successful rí tó fẹ́ kán fi gbogbo ìjà yẹn, owó tó yẹ kán máa dá fún GoFundMe, bọ́n ṣe kán kúrò lẹ́yìn bàbá, kán sọ ẹ́ da Anthony, in fact kán sọ ẹ́ da bàbá Mohbad, ìwọ nìkan ló ń jà fún. Your counterpart, let me brief you. Your Iyabo Ojo when
Ó ní ká máa, ó ní ká respect òun, ká máa, ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀, ó fẹ́ wà at the peak. He wants to be at the peak. He wants to be a
The question is, were we crying for a leadership when he came on board? Everybody was doing what they can do. If you want respect, Akorede will respect you. Yomi Fabiyi. Your respect lions are Akorede. If you cannot respect Baba Mohbad, respect begats respect. Respect is reciprocal. If you can open your mouth and disgrace and embarrass and talk down and look down and talk down Baba Mohbad, some of us will talk down on you expressly, and there is nothing you will do about it. There is nothing you will do about it. I have said after your press conference that let us support you on my platform. I said, no, don't talk about Yomi again. He's doing well, blah, blah, blah. But F you, bro. You are doing nonsense. You are doing nonsense. You are doing nonsense. Very soon, if Mr. Muyiwa is hearing this, they should come and do accountability for what they have done in Access Bank and what's it called? Go for me. Accountability in Sakosan. But I'm saying it again. I, Honorable York Daddy, the accountability for me is getting justice. I don't believe in any accountability before justice. But if it's what people want, if it's what the majority want, that this thing should be done, then Mr. Muyiwa and Baba Mohbad should do the accountability so that we can even prep further and question Yomi. Gbogbo owó tá a ti ń dá fún ẹ náà, wọ́n náà wá ṣe accountability. Gbogbo àwọn ibi tó ń dáwó sí náà, káwọn náà máa ṣe accountability. Torí dàpọ̀ accountability yẹn ló jọ yín lójú. You've forgotten the justice you're looking for. And I say it again, on behalf of myself and my platform, we don't, we are not clamoring for accountability before justice. We want justice before accountability. Ibo la ti rìn dé? Tẹ́tí ń béèrè pé will go for me, will go for me. You have the And if that is what the majority want, my headache is how do this Yomi, if they find money, ayé, I will sabi you now. Gbogbo ti bàbá Mohbad, owó to paint a narrative that it is you. Gbogbo náà ti sọ pé nǹkan tó gbé dání aláyé Kórèdé nìkan. Ìgbà mo wo owó tí mo lọ wo page ẹ, Kórèdé nìkan náà mo rí. Kórèdé ló gbé dání, nǹkan kan tó gbé dání. If you want us to give you your accolade, let us get justice, then we will give accolade to everybody, to people that deserve it. In fact, gbogbo àwọn tó ń ṣekú ṣe yẹn, àwọn bíi àwọn two face people yẹn, ẹ ti mọ̀ wọ́n, tó ń pariwo kiri, tó ń rìn kiri platform yẹn. I no go mention their name, but mi mo ṣe ń sọ̀rọ̀ yẹn, àwọn wèrè ọkọ̀ wọn ṣe kìkìkìkì, àwọn two face, wọ́n máa rìn lọ. Gbogbo wọn náà la máa fún l'accolade, gbogbo wọn la máa fún l'accolade. Please be guided. Do you have your own fan? You have your own page. Solicit money. Ẹ̀yin tẹ́ wà ń page yẹn náà, ẹ dáwó fún Yomi. Tó bá yẹ pé ti dá bí 10 million fún láti yẹjọ́ ẹ, kò ní máa sunkún kiri. Owó tí ò rí ló fi ń sunkún kiri. Òun ló fi ń sọ pé owó tó ń dá sí GoFundMe, owó tí bàbá fi ń lọ káàkiri bẹ̀rẹ̀ tó fi ń ṣe publication. Alaye na critical thinkers and a very profitable person nine dey behind the publication and the interview baba have been going for. They've been responsible for it. And that is how they can support the justice. And they are doing it on their own. They are not coming out to fund, to source for money to do that shit, bro. So don't stop looking at that GoFundMe. You can create your own. You have your NGO. Create it now. Ẹ sọ fún àwọn people yìí, ẹ máa sọ pé kó máa dáwó sẹ́, ẹ jẹ́ kó dáwó. Tẹ́ bá ti kúrò lọ́dọ̀ Mohbad, tí Mohbad yẹn ò bá pọ̀ fún yín dáadáa, ẹ tún á di Túnjí, Túnjí, justice for Túnjí Ọlátúnjí mọ́. Bí ẹ̀yẹn náà tún powó wọlé, tí ò bá tún powó wọlé, ẹ ṣe bí ọ̀rẹ́ yín NGO Foundation, Africa Television, ẹ tún á di Bámiṣe mọ́. Kówó pé náà ni one way or the other. Ó wá pé you go get money book for March and dem mọ̀ pé time gan owó flight gbé lórí. So I understand your cry, bro, but don't because of that talk to Baba Mohbad. If you come for Baba Mohbad, 100%, I don't care. People like me, I will on camera, I will talk about you 100%. So that is it. Thank you very much for giving me this platform to hear my view. Thank you, gifters. Much love, love to everyone. Thank you. God bless.
Thank you, Young Daddy. You just said it as it is. Bó dẹ̀ ti ṣe rí nìyẹn. Ìwọ̀ntúnwọ̀nsì nìkan, ìwọ̀ntúnwọ̀nsì. You cannot force people to love you. You earn respect. You earn that love that you want. Do what people want, then people will be forced to love you, to like you. You don't force your opinions or you don't force people to love you. Kò possible. Boss rat dẹ̀ gún òkè lọ, ó dẹ̀ lọ sáré bá wọn bẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ó fẹ́ wá dá wàhálà sílẹ̀, ó fẹ́ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa drag Gurexi. Ṣó ti yé yín? Ó fẹ́ kó máa drag Gurexi. Ẹ ti understand? Láì ní evidence, ó dẹ̀ gún òkè lọ, ó ti wá ó fẹ́ kó máa drag Gurexi. Ẹ bèrè lọ́wọ́ Gurexi, ta ló gba 10%, 10% tí ẹ owó SAN, ta ló gbà á? Ask Gurexi who brought kinní kan sanshi tàbí who brought olórí burúkú ènìyàn ṣòro. Ask Gurexi ó ṣe kinní kan, ó dẹ̀ máa sọ fatafata bíi pé bóyá òun bíi pé bóyá evidence wà. Kò dẹ̀ ní evidence, nothing to show for it. Tí kì bá ń ṣe pé ẹ̀yìn kọ́là kan tó pe Mr. Lati ni pé ẹ́ bọ̀bọ́ yìí, ẹ wà careful, ẹ wà careful. Ọpẹ́lọpẹ́ woman yẹn, ó fẹ́ da orí platform yẹn, ó fẹ́ dáwó níjọ́ yẹn ni, sódà wọn máa bú Gurexi. Kò dẹ̀ sí bó bá ṣe drag Gurexi tí wọn ò ní fẹ́ máa drag láti snap platform. Ẹ ṣe ti rí nǹkan tó fẹ́ dá sílẹ̀. Ó lọ sọ́dọ̀ Joy Reality, Joy, Lady Joy yẹn, ibẹ̀ ni àṣírí ẹ̀ ti tú lánàá. Àwọn tó ti ready àti drag Gurexi, wọ́n gba èrè ìtìjú kúrò ńbẹ̀, wọ́n gba èrè ìtìjú kúrò ńbẹ̀.
Ọ̀lẹ́ náà wọ́n sọ pé ó lẹ́vidence, ó lẹ́vidence, ó lẹ́vidence kankan. Olóòrùn kankan. Àwọn sọ pé ní receipt BJ náà lára àwọn tó ná go for mo ní BJ, ah, ẹ̀dẹ̀ ń bí ní bọ̀.
Ṣé gbọ́?
Ṣẹgbọ́ gbogbo bóyá ẹni mo sọ fún yín, kí ni mo sọ fún yín? Ẹ jẹ́ n pàtẹ́wọ́ fúnra mi. I will clap for myself. Ọpọlọ ó máa gbére ẹ̀ jọ, ó máa gbére ẹ̀ ṣánlẹ̀ báyìí. Á ní tí ẹ bá yin òun, òun máa yinra òun. Ifá èmi yinra mi because èmi mọ ọ̀rọ̀ ẹni tèmi ń sọ. I will never lie on anybody because èmi ò bẹ́ẹ̀ compete. I won't lie on you. Àní mo mọ bọ̀bọ̀ iṣẹ́. Ṣé ń gbọ́ nǹkan tí àwọn people yìí ń sọ? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Bọ̀bọ̀ yìí ó pa. Ẹ rí i pé mi ò kí ń gbé fídíò ẹ̀, mi ò post ẹ̀, mi ò kí ń gbọ́rọ̀ tó ń sọ, mi ò fẹ́ máa gbọ́rọ̀ tó ń sọ, mi ò tẹ̀ kí ń fẹ́ máa kà á sí because ó wà irrelevant. Ẹ wo bó ṣe ń jọ, ẹ rí bí ó ṣe ní ọkàn ẹ̀ ò balẹ̀, ó ń rìn káàkiri ni. Àwọn tó ń lù ẹ́, wọn ò rí irinṣẹ́ lò. Àwọn tó people that are using you right now, in fact, ṣe rí èrè ìtìjú, òun gangan làwọn náà máa gbàbọ̀ kúrò ń bẹ̀. Àwọn gangan pòfo. Tẹ bá ń gbọ́, ó pòfo. Àwọn tí wọ́n ń lù ẹ́, wọn ò rí ẹ lò. Ẹ ti rí wípé irú àwọn yẹn náà máa ń tò sẹ́yìn wrong side of life. Ènìyàn ṣòro sórí pé ò rí good agent, ò rí good agent tó máa solicit fún ẹ. Ṣó ti rí? Ṣó ti rí? Ẹ kàn rìn lọ, ẹ kàn ṣòfò, ẹ kàn rìn lọ́wọ́ òfo, ẹ mú òfo, ẹ jòfo. Ṣé ti rí?
Ẹfẹ ojú tí mi, ojú tí mi, I was, ah, mi mọ̀ pé wọ́n ta. Mo bá tí wọ́n pè wọ́n ta ni wọ́n ti ń kẹ́ stream. It's actually the fact that you were going back and forth. Guresi become people, even Susie, everybody believed him. There was a
Ṣé ti rí? Even Susie believed him. Ṣé ti gbọ́? Ṣé ti rí ẹni wèrè kan tó wá kọ comment sí bíbá ẹ̀ sìn kínní kan Pinero? Ṣe rí wípé even Pinero believed him? Ẹ wo bó ṣe ń béèrè question káàkiri, ẹ wo bó ṣe ń kọ̀kọ́ kúkọ káàkiri. Ask Gurezi who collected 10%. Ask Gurezi, where is the GoFundMe money? Mo dẹ̀ sọ pé ó wà ní account mi. Ẹ̀yin kíní burúkú yìí, ibi tẹ́ ti ń gbọ́, ẹ̀ lè béèrè pé kó show yín ní proof. I don't say what I irú something like this ẹ pé mo mọ̀ pé ó wà crucial bí eléyìí tó wà sensitive. I don't say it because I don't have evidence for it. But tí mo bá ní evidence fún, I will come out, I will say it and I will show it, but I don't have evidence of it. So kí ló dé tí mo fẹ́ máa fi yẹpẹrẹ ara mi? O kàn yẹpẹrẹ ara ẹ lásán. Odidi ọkùnrin tó gbókó sídìí, ṣókó ló gbé sídìí ni àbí kí ló gbé sídìí? Aláyé bàjẹ́ ọkùnrin.
Kí ló ń bẹ̀ vengeance, wọ́n ti vengeance lánàá. Mi sùn bẹ́ẹ̀ ni mi sísá náà.
Ẹ̀bùn kí ni meaning kan tó ń ṣe ìgbà tó mọ̀ pé kò sí evidence? Kí ló dé tó ṣe ń wá attention kiri?
Torí ẹ mọ̀ pé kò like BJ rárá, nǹkan tó ṣe mọ̀ ṣe nǹkan tó ṣẹlẹ̀. MFM, ẹ wò ó, ẹ máa fọwọ́ bójú.
Kí ló tún sọ ná, lady yìí?
Ẹ̀bùn kí ni meaning kan tó ń ṣe ìgbà tó mọ̀ pé kò sí evidence? Kí ló dé tó ṣe ń wá attention kiri?
Torí ẹ mọ̀ pé kò like BJ rárá, nǹkan tó ṣe mọ̀ ṣe nǹkan tó ṣẹlẹ̀. MFM, ẹ wò ó, ẹ máa fọwọ́ bójú.
Ee, MFM gbá wọn ní o fọwọ́ bojú.
Torí ẹ mọ̀ pé kò like BJ rárá, nǹkan tó ṣe mọ̀ ṣe nǹkan tó ṣẹlẹ̀. MFM, ẹ wò ó, ẹ máa fọwọ́ bójú.
Wàhálà bí like kíni ìbí like kọ̀ǹkọ̀ṣù. Àwa o. Kò ṣe MFM nìkan o, àbí ṣé sister yóò mọ àwọn tó yẹ kó fọwọ́ bojú ni? Jókè, wọ́n ní o fọwọ́ bojú because ojoojúmọ́ ló máa ń sọ. Aláyé bàjẹ́ fìgò tí ló lórí burúkú, aláyé bàjẹ́ tó fẹ́ àpò sìmẹ́ǹtì tó lóun fẹ́ ọkọ̀, wọ́n ní o fọwọ́ bojú. Ìwọ́dà oníṣẹ́ni onípàǹpà wúrà wúrà lẹ́nìkan wọ pàǹpà onípàǹpà àrífà, wọ́n ní o fọwọ́ bojú. Wọ́n ní ẹ fọwọ́ bojú, ẹ fọwọ́ bojú, ẹ̀yin olòṣì. Ah, Gùrẹ́sì o, gùrẹ́, kí ló dé? Ẹ gbogbo èèyàn lẹ ṣàfẹ́ lé ayé yín ṣàbàjẹ́. Ẹjọ́, kí ló dé táwọn people yìí ẹ ti ṣòfò?
Kàrímọ́, wọn ní o fọwọ́ bojú Kẹ̀rímọ́ tátún ni atọ ẹ̀yìn olómi ló bò adómi adómi, wọn ní o fọwọ́ bojú. Ìwọ yìí ni wàá rí bàbá Mohbad tó lọ sí ṣọ́ọ̀bù. Bàbá Mohbad lọ sí ṣọ́ọ̀bù fún àlè, ó ṣí ṣọ́ọ̀bù, ó gbalé, ó gba mansion fálè, ó ṣí ṣọ́ọ̀bù fálè. Ẹ bá mi sọ fún wọn pé ẹ jọ proof yín dà? Ẹ jọ tọrọ, ẹ má bá mi kọ sábẹ́ comment section wọn pé show your proof. Show your proof. Crunchy, show your proof.
Bàbá Gúrẹ́sì.
Ọ̀rọ̀ kan ti ẹ̀kọ́ abílẹ̀rìn lẹ́nu ọjọ́ 3.
Mummy Comfy.
Kéèyàn àti bàbá fi ń rẹ́rìn.
Ẹ jẹ́.
Ẹ ó dàn, ẹ ó dàn, ẹ ó dàn. Ọ̀rọ̀ kan ti ẹ̀kọ́ abílẹ̀rìn nígbà tí ìyẹn sọ pé nígbà tí bàbá kọrin pé bàbá mu ọtí yó fúnjọ́ 3, bàbá yẹn wá ní àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tí mo gbọ́ níwà ṣe close tó ṣé ẹ rí ìdérí ọtí ìdérí kan lẹ́nu mi rí? Bàbá tí ò lè mu anything alcohol, olóhun tí yó, ó ṣe gọ́gọ́ fún 3 days. Àwọn èèyàn yìí, wọ́n ní ìdàbójútó Ọlọ́run. Àwọn mi ìdẹ̀ blame wọn, àwọn tó ń lísìn sí wọn tó wà lábẹ́ wọn, àwọn làánú mi ṣe because that's the way ma.
Bàbá Gúrẹ́sì. Tẹ́ ẹ bá ti ń ṣàdúà, tẹ́ ẹ bá ti ń ṣàdúà, tẹ́ ẹ ti ń bẹ lọ́ọ̀ yín, ẹ máa fi ókọ èèyàn kan kún àdúà tẹ́ ẹ bá ń ṣe. Òní tẹ́ni olófò tẹ́ni, ẹ máa fọ́kọ rẹ̀ búnú àdúà tẹ́ ẹ bá ń ṣe. Ẹ máa fọ́kọ rẹ̀ bú gbogbo àwọn tó ṣe yín báyìí, gbogbo àwọn tó ṣe yín báyìí, káwọn náà pàdé ìjàmbá tí ó ju ẹ̀mí wọn lọ, kán pàdé ẹ̀. Ẹ máa fọ́kọ rẹ̀.
Ẹ wo mímà ṣe rí wọn, ẹ mọ mọ́tò onígẹdú, mọ́tò tó máa ń gbé gẹdú tó bá wọnú oko lọ lásìkò òjò, tó ti kó ẹrù tó wá lọ rì, ṣé wọn kọ́kọ́ àwọn máa start ẹ, wọ́n máa ṣe pọ̀pọ̀pọ̀pọ̀ ní kò níbi tó ń lọ. Ariwo wọn nìyẹn. Wọ́n kàn ìyẹn kàn máa dún ni. Ṣé ìyẹn kẹ ẹ wo àtìgbà tọ́rọ̀ yẹn tí ò ti jọ mí lójú, àtìgbà tó ti kọ lẹ́tà, tó ti sá lọ tá a ti ń wa ibà wọn lọ bá pé ẹ kí lorúkọ ẹ Black àbí kí lorúkọ wọ̀wọ́ yìí, MC wọn fi tá à ń pe gbogbo wọn pé ẹgọ́ ẹ wá o, girlfriend yìí báwo ló ṣe rí òkú nìkan kiri wọn ni ẹ má dá lóhùn, àtẹ̀yìn tó ń lò wá ó ti wà depressed, ẹ má wọ̀rí. Ṣé ọ̀sẹ̀ lọ́rọ̀ tẹ́ni ológo ẹni tó wá ọ̀rọ̀ tó wá ń sọ ẹ kà kún offside.
Ẹ jẹ́ n sọ tó sọ fún yín, bàbá Gúrẹ́sì.
Kò sẹ́ni tí yóò lè
Ẹ jẹ́ n sọ tó sọ fún yín, èmi ó ṣòfófó. Ẹ jẹ́ n sọ tó sọ fún yín. Ìgbà tí incident yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ sí yín lórí platform ẹ̀, ṣe ní jónírìndínmọ́lẹ̀ ló nínú o, Gúrẹ́sì nu o, ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ wípé àwọn kọ́kọ́ bẹ́ èpè fún un táwọn ètí ìwọlé àdúrà tì í, inú ẹ̀ ń dùn ni, òun lòun wà ń díẹ̀. Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
Ẹ orí ṣẹ́rí wọ́n jẹ́ kó yé yìí pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, oore lọ́lọ́run fi ṣe.
Ó sọ bẹ́ẹ̀.
Ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ ní November, December sí January, ìbẹ̀rẹ̀ January yìí, tó wá jẹ́ pé kì í ṣe pé mo wà ní hospital, gbogbo kátàkátà, gbogbo yánwọ̀nyánwọ̀n yẹn, orí mi náà máa dà lé, orí mi náà máa dà lé. Ọlọ́run á jẹ́ kéèyàn dẹ̀ ronú kú àyè ó ń lọ mọ́tò gba ṣẹ́jú wá rí nítorí pé mo wà lọ hospital, Ọlọ́run fi mí pamọ́ síbẹ̀. Ìṣẹ̀lẹ̀ yẹn dẹ̀ ṣẹlẹ̀, ojú àwọn aṣewíṣèkà, ojú wọn dẹ̀, ojú wọn ń fara hàn. So ẹ jẹ́ ká kà á kún pé oore Ọlọ́run ni. Èmi kà á sóore Ọlọ́run o, nítorí tí ò wá ṣẹlẹ̀, bí blood pressure mi á ti kú, blood pressure á ti pa mí, nítorí orí mi náà máa di gbogbo jàǹkárí wọ̀nyẹn lé lórí, ẹ̀mí mi ò wá ní lè gbé. Ẹ wo, oore lọ́lọ́run fi ṣe o, oore gidi òun lọ́lọ́run fi ṣe. Ẹ ṣé gan wa.
Ó ní ogun rẹ̀ sì olórí burúkú tẹ́ni olófò yìí tó yẹ kó ṣe ẹ̀fọ́ kó jẹ́ nínú ilé ààrẹ. Olórí burúkú ó lóun jóògùn, àṣewèrè ti gba 100,000. Wèrè gba 100,000 ló fi ń ṣiṣẹ́ kíṣẹ́ tó ń ṣe ni àṣírí wèrè padà tú. Wèrè tí ò ní sórí gidi, aláyé bàjẹ́ rẹ̀. Gúrẹ́sì, ẹ máa live fine. Àwọn èèyàn wà lẹ́yìn yín, Ọlọ́run wà lẹ́yìn yín. Anybody tó bá gbọ́wọ́ kọ́wọ́, orí wọn ló máa fi gbé. Òun lẹ ti jáde yìí náà. Ìgbà tẹ jáde sí ìgbà yẹn ni tẹ́ni wá ń ṣòfò sí, ní tẹ́ni ayé tẹ́ni wá ń bàjẹ́ sí. Ibẹ̀ láti mọ̀ pé tẹ́ni gbowó, tẹ́ni gba 100,000. Olórí burúkú tẹ́ni aláyé bàjẹ́ tó lanu fàfàfà, olóbò Yorùbá Nation, olórí burúkú òbòjápọ̀ mọ́fùrù, aláyé bàjẹ́.
Inú wọn ń dùn pé èèyàn kan l'accident. Wèrè kò lè yẹ kó dùn yín náà. Gbà tí ọkọ ẹ̀ gan kú, ó yọ ọkọ ẹ̀ nígbà tó kú.
Sexy me.
Má.
Sexy me, ẹ má Wọ̀rẹ́, ẹ jẹ́ n sáré play voice note yẹn, ó ń dùn máwọn èèyàn.
Má.
Ṣó ti yé yín? Ẹ jẹ́ n sáré play ẹ̀.
Preparing.
Mo ń bọ̀ o, mo ń bọ̀ o, ó ń dùn máwọn èèyàn ni. Mo ń bọ̀ o.
Prepared.
Ẹnu ti pọ̀
Ọkùnrin lived in. There was
Ẹ wo bí tí kí lórúkọ ẹ̀, Vengeance wà sí Vengeance lánàá.
Ìsúnbẹ̀ ní my sister náà.
Tó bí
Ẹ̀bùn kí ni mí nìkan tó ń ṣe ìgbà tó mọ̀ pé kò sí evidence? Kí ló dé tó ṣe ń wá attention kiri?
Torí ẹ mọ̀ kókò láìkì BJ rárá, nǹkan tó ṣe mọ̀ pọ̀ ṣe nǹkan tó ṣe nà.
MFM, ẹ wo, ẹ máa fọwọ́ bójú.
Ẹnu ti pọ̀ jù.
Ẹjọ́ láti ọkọ̀ sọ, bàbá ìgbọ́nà kí ní another interview òun skinny, I saw you too. Èèyàn kan wá sọ wípé they should not talk about the DNA, is in court. Skinny ní kóòtù yìí náà ni, is this court náà ni ẹ̀ ní jẹ́ ká sọ̀rọ̀, which court? Ah, ẹ gbọ́dọ̀ just ẹ wò comment section yìí, oh my God. Tó bá bó ṣe dákẹ́, ó wá ń kọ́ lẹ́nu, ó wá ń ká lólo.
Fún jẹjẹ ló dákẹ́, kò lè sọ anything. Ó ní kí Vengeance ṣe kámẹ́rà yẹn sọ pé tó bá lójú ẹ̀ wá kó jáde àwọn ọmọọṣẹ́.
Yes, they are not innocent. Gracie, they are not innocent. Yusuf came up. Gracie tackled him. You are not saying, "Gracie, come back here. Let me ask you a question." Don't ask a question. Bring out your evidence. MFM, for a very long time, mo ti pẹ́ tí mo ti sọ̀rọ̀ tí J4M ti dùn mọ́ mi ní ojú.
Ọ̀dọ́ Joy, àbí kí lorúkọ Joy tí yóò wá tí Vengeance lọ fà á, ó fún jẹ́, ó dákẹ́.
No, T Baba. I think T Baba is not there from the beginning. When I came in, Love Me More. That was when Love Me More came up and said, "Oh, you should bring out an evidence." So everybody now said, "No, kí Guresi wá challenge." Even Rita Sam came up and said, "Come and give evidence wá nísìn, wípé kí ó jẹ́ kí Guresi wá challenge." Lo and behold, Guresi came up, he tackled him and all of that. So people were now like, okay, since pé Guresi ti wá sókè nsìn, ó ti wá challenge ẹ̀. Do the right thing, do the next thing, bring out evidence. MFM, ẹ̀mí ti wọn. Òkè tó kù lọ́nà lọ́wọ́. Òkè tó kù lọ́nà lọ́wọ́.
Iṣẹ́ mi ti mi sí life.
He was muted. He was not stammering.
Ah!
Like, okay, bring actual evidence.
Olúwa o.
Things you witness. And then you shouldn't have said, "Oh, you have evidence." Chemo, there's a difference between things you witness and then things you have evidence of. Kí ló ṣe now? Ó wá dé tí wọ́n ṣe ń ká lólo. I felt sorry for him though.
Ah! Ó ń ká lòlò.
He knows about it. The daughter knows about it. Kìíní ah, even the host, yes, even the host. Ah. I don't see. It was just like he made a mockery of himself. The way he goes around platform, all sorts.
Jésù.
Somebody like him would have thought, pé ah, eléyìí máa evidence o, MFM kò sí
Ó sọ fún Jẹ́fọ̀ ìmọ̀lẹ̀ lánàá pé bàbá yẹn ò ní ẹni kò ṣẹ̀ṣẹ̀ mọ́ ẹ tó kù sí lẹ́nu ẹni rárá lẹ́nu náà ní rí.
Because you want cast them, cast them, cast them. Oh, apparently they said Guresi máa ń yọ owó bàbá. Ó máa ń so bàbá is gonna have another banker interview tomorrow. Ó kàn mú, ah, MFM, you see, the thing is, I don't know if those things are true or not, but you said you have evidence.
Wow.
And then you Guresi to come up and tackle you. Why would you do that when you don't even have actual evidence? You're not saying, and these are the things you witnessed. Why would you say you have evidence when you know you only witnessed them? Ẹ wo bí Guresi ò tiẹ̀ ṣe wà òkè yẹn, ó sì ẹ̀ ṣàkọ̀tàkù. Èmi náà bẹ́ẹ̀ kọ́ síbẹ̀, don't drop o Guresi, Guresi ṣá drop. Okay, fine, Guresi ti drop. People that we are telling you pé don't bring the evidence now until Guresi comes to challenge you. Àwọn ẹni pé yá gbé evidence jáde. Ó ṣáà ó wá bá ṣe bẹ̀rẹ̀ sí reduce volume. Okay, you know what, as it says, but what Dr. Waters here was actually giving good submission, was actually trying to tackle him. But at the end of the day, they were able to Wọ́n ṣàkó sọ̀rọ̀ ẹ tí bàbá yìí understand hẹ́n, so they were able to bóyá Gùrẹ́sì wá ń parọ́ o kò nísìnyí. Now we see him as a liar, if you ask me. We see him as a liar because you said you have actual evidence, not witness. Later wọ́n sọ pé ẹ these are things people witness, kìnnìkan kìnnìkan. If you know you really wanted to defend yourself, why did you come out with Monisola? Who is Monisola? Ó ní bóyá àbúrò kìíní.
Ọmọ lọ́ọ̀yà ni ọmọ.
Yeah, thank you, Jerry. Bring bóyá Monisola come out. Peacemaker, Gracie is not innocent, but what he did tonight, eh, ó ti wẹ ọwọ́ Gùrẹ́sì mọ́.
Wow, bá mi repeat ẹ̀, bá mi repeat ẹ̀.
I don't know these people's name. Ó ní bóyá ọmọ lọ́ọ̀yà yẹn àbí nǹkan kan. Ó Monisola.
Ọmọ lọ́ọ̀yà ni ọmọ.
Yeah, thank you, Jerry. Bring bóyá Monisola come out. Peacemaker, Gracie is not innocent, but what he did tonight, eh, ó ti wẹ ọwọ́ Gùrẹ́sì mọ́.
Wow, bá mi tún sọ, bá mi tún sọ.
Monisola, Monisola, ó ní bóyá àbúrò kìíní. I don't know these people's name. Ó ní bóyá ọmọ lọ́ọ̀yà yẹn àbí nǹkan kan. Ó Monisola.
Ọmọ lọ́ọ̀yà ni ọmọ.
Yeah, thank you, Jerry. Bring bóyá Monisola come out. Peacemaker, Gracie is not innocent, but what he did tonight, eh, ó ti wẹ ọwọ́ Gùrẹ́sì mọ́. People out here start accusing people without factual evidence. Sanko kí ló máa ń pè yẹn náà?
Gurezi, ẹja kọrin, ẹja kọrin kan ń bọ̀ o. Ah, Gurezi, congratulations o. Congratulations, Gurezi.
I was built to be the best, number one and nothing less. Lead me to my destiny. I
Justice from anywhere. But the justice that we want will be given to us in the court of law, because all we are doing must be within the ambit of the law. So, wherever and whatever Baba is doing and we want to get his justice, will be in the court of law, because every hidden thing is going to be exposed in the court. People should not think that, because this is happening, Baba is not doing this, is this, is this. Most of those things that we are saying that, it will release, it will release, there are evidences and facts to be used to fight in the court of law. And Baba does not want to either puncture or destroy or tamper with his own evidences, which are numerous, very, very numerous. And I stand to tell you that justice is nearer than ever before. It's just that there are some technical issues or logical issues that must be dealt with. Changing from one lawyer to another, delay of inquest, all those things. Those will be our focus. There are a lot of things that are trying. Look, if anybody thinks he knows more than another or is fighting better than another, my dear, we are just fooling ourselves. If you are not in something, you can't know how the person in it, how it feels. So people will sit down in the thousands of kilometers away from Nigeria, and they will be talking as if they know what is happening right away on the street of Lagos. Is it not what they show you that you see? Do you know what happens at the background? You see, like what happened today in Ikere Ekiti. If I am one of those that engineer or party to someone, or I am one of those that went there, I swear to God, I will excuse myself for some time on social media because it was a show of shame, a blatant disgrace. Because it's like a book of Joseph.
Wọ́n ro ibi sí mi, Ọlọ́run tàn ẹ̀ sí rere. They went there to embarrass our boy. They thought they could show him. Because, you see, I pity those who see themselves living abroad, but they are not civil at all. You went to somebody's family house. You intrude in somebody's family affairs. You went into somebody's family background without his consent. And this person we are talking about is not a 10-year-old boy, it's not a 12-year-old boy, it's not a 15-year-old boy. A grandfather. You now went to his family house without his consent, without informing him. Interview his family members. Look, I don't know, I don't know. But to me, I don't know how everybody feels. But to me, this is a big slap and an embarrassment to the entire Aloba family and all those in that town. And it will be a big disgrace, shame to those who went there without the consent of the person that they are trying. They went to get his sister. They said it openly that the woman was not aware. That means you jump into the privacy of that family to start asking questions. Ìwọ nílé bàbá Mohbad, ilé tó wà ní báyìí báyìí, ta ló ní? The one brought out papers to slap and to disgrace you. That's the number one thing. You went ahead. This one has been telling you, I'm not here to defend or to attack Muyiwa, but on the statement of Baba Mohbad, he has been telling you, Muyiwa is my brother. Muyiwa is somebody that is directly related to me. You went ahead to his elder sister to be asking, who is Muyiwa? Look, there are some elders that lack shame. I swear to God. Ó yẹ ká máa fi ọ̀rọ̀ ká máa fi ṣírò ara wa before we do it. Ó yẹ ká máa gbé ká máa fi iná jóra wa ká tó fi jó ẹlòmíì. How will you feel if somebody, àwọn kan dẹ̀ jókòó sílẹ̀ and they say they are abroad? Ẹ jẹ́ ká let us leave those who might be living in the remote area of Nigeria. Maybe they are not exposed. Àwọn ẹlòmíì wà, they board plane to travel to a western country, and they are still living foolishly and so darkly like that. I'm sorry, oh, I'm sorry if it sounds insulting. I don't want to insult anybody, but to put things correctly. Because what happened to is a disgrace and a shame on those who engineered it. You went into somebody's family and you heard the one. He brought out a verse that see, these are the documents. And I can tell you, the woman called Baba when it was time to roof. Said that Baba can join and inspect the roofing of that house. And I got to know of it when an incident happened on Baba's way back to Lagos. So the all this was a show of shame, a very big shame. If they are clapping, they are laughing. I swear to God, it's like laughing in a way that so they are mocking themselves. They are mocking themselves. They are mocking their actions. They asked, "Who is Muyiwa?" He told them. He even tried his own to tell them, "This is his father. This is his number. He's in America. Ọmọ mi làwọn méjèèjì. I brought them up. Ọmọ ẹ̀gbọ́n àtàwọn àbúrò ni wọ́n." And they got themselves. It's even better to be saying it without even taking a step to say we want to expose Muyiwa. Instead of exposing Muyiwa or exposing Baba Mohbad, they have succeeded in exposing and disgracing themselves.
They even call out the woman, "Mama, we want to bring you down so that we were tired of Baba Mohbad. We want you to replace Baba Mohbad." He said, "Ah, well, if you call me to come and say anything, I will be there. Well, Baba Mohbad is the father of the child. Whatever he says is what I will do." That's to tell you that this matter is either you fall in or you fall out. I can tell you, no matter the noise, no matter whatever ceremony or party you throw, it's either you fall in with Baba Mohbad or you fall out from Mohbad case. It's either you fall out. You can be making your noise, you can be doing anything. Look, this Baba has his son seeking justice for, and it is his voice, it is his stand, it is his position. It's like when we say we want to vote, if we don't have to be members of any party. If registered party or accredited party bring candidate, even if you don't like the candidate being brought up, it's either you don't vote. You cannot say, "No, I don't like this candidate. I want to bring my own candidate." If you bring your candidate, it's not recognized.
Is that a network or a call from Guresi? I was even about to say, okay, Guresi, you're back. Please, thank you. I don't know if you are back. Can you hear me?
Hello? Hello?
Okay, fine. You are back.
Can you hear me? Yeah, so it's like if you don't fall in, it's not you join.
Yes, I can. But I want you to do something, Guresi.
Gurexi, tẹ̀sán yẹn náà tó, ẹ relax.
Yes, I really want you to do something. Can you just summarize and submit your mic around the press conference today and in line with the press release by Baba Mohbad?
Okay. I'm coming.
Can you summarize your thoughts and end it there, at least for now? Thank you.
So let me quickly round up. And that woman said, "I, Baba Mohbad, orí kò ń parọ́, òótọ́ ló ń sọ." So people should look for another failed attempt that they can join. Now, on what you said,
That means they failed. Yes.
Eh?
Now, just summarize your opinion. How do you qualify the press conference today and this press release on this page? What would you like to say?
Well, I want to talk on this publication because I will silence on the press release so that I won't be quoted wrongly or they will say, "Well, let me be silent as my time."
Okay, you want to be silent from the press conference. You just want to talk about the one that is the
Yes, the time I will talk on it is now, but not now.
Just make it sure, because people already coming for you in comment section to say, hope it's not going to take 1 hour.
Now, No. On this press release, it's simple and there's nothing to talk about on this press release, on this publication, because Baba has been saying it. It's just to clear the doubt of those gullible, to clear the gullibility of certain individuals who are saying Baba is protecting Adura, Baba does not want justice, Baba is this, they want to use it as a family, whatever. Look, this is a very good step from Joseph Aloba, calling out his own child.
I think it's gone again.
Own child. Calling out his own child to say, "You have something to say, come out, come and say it." So it is in the best interest of justice that is doing it. And let me round up by saying this. I was told Iya Mohbad was saying a lot of things today, which she mentioned me. I'm happy she mentioned me, and I'm happy she's saying all she's saying. I can feel her frustration. I can see that the heat is getting to her. That is why she's jumping, attacking me, attacking Baba Mohbad, attacking Naira Marley, attacking everybody, even Prime Boy and Ama Prime Boy.
So I can feel her frustration, and I want to charge the everyone in the public that we shouldn't keep quiet. Let the heat be on. Let the heat be on.